Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Portable, ṣé orí pọ́ máa lé Sango ní ọmọ òṣì, ọmọ akótilétà, ọmọ ọ̀ràn kíran, ọmọ tí ò mọ̀ pé òun máa jẹ epo tó ń já, ọmọ tí ò mọ̀ pé òun máa jẹ ata tó ń jẹ́po sáyà mi ìmọ̀ tí mo yẹn sọ Yorùbá yẹn, orí ẹ ti dàrú. Ìwọ sọ pé àwọn ọmọ Ìbàdàn ní POP àti Ọ̀yọ́. Ó rí pé ọ̀rọ̀ yẹn ó kọjá ẹnu ẹ̀, kó ń ṣẹ́jú ẹ̀. Ẹjọ́ Ọlámídé ni, ẹjọ́ Ọlámídé ni. Ìwọ ẹbí tó Ọlọ́run ti sọ pé ó máa rí ṣe. Wàláì, ọmọ lásán kejì ajá ní ẹ, Portable. Kọ́ bá mi gbé ṣò mi, kọ́ send ẹ̀ sí ọmọ òṣì ní ọmọ ọ̀ràn kíran, ọmọ àlè, ìwọ rádaràda, ìwọ rádaràda bí omi ọkà. Imagine, ìwọ ń sọ pé àwọn ọmọ Ìbàdàn o, àní POP, àní àti Ọ̀yọ́, àní POP. Ọmọ àlè mà ní ẹ̀, ọmọ àlè ni. Kò ń ṣẹ́jú ẹ̀, ẹjọ́ àwọn ọmọ òṣì, àwọn ọmọ olórí burúkú tí wọ́n lè ṣiṣẹ́, tó ń tẹ́ òbò lẹ̀ fún ẹ torí 500, torí 50,000, 100,000, owó tí ò tó mí ná lẹ́ẹ̀kan náà, tó ń tẹ́ òbò fún ẹ. Àwọn ni kò ń ṣẹ́jú ẹ̀ náà. Wọ́n ọmọ ọ̀ràn kíran, olórí burúkú ọmọ. Wọ́n tó yẹ pé mi ìmọ̀ nǹkan táwọn ọlọ́pàá Nàìjíríà ń ṣe, wọ́n tó yẹ kó gbé, wọ́n á máa harass àwọn obìnrin, wọ́n á máa bully wọn, wọ́n á máa bully wọn, máa ṣe bí wèrè kiri, wọ́n á máa ṣe bí wèrè kiri. Ẹ́ ìwọ èèlò ló ní lọ́wọ́? Àtàwọn olórí burúkú tó ń tébò fún ẹ, àwọn èyí ò mọ̀ pé ó ti lò àwọn, wọ́n ò mọ̀ pé ajé ayé àwọn làwọn ń lò ló ń lò. Wàláì, ìwọ lẹ́nu tiẹ̀, ìwọ nígboro, tó bá bí ẹ dáa, tó bá jẹ́ pé òkìkí ló ń jẹ́ àbí òkìkí òfò àbí kí lorúkọ ẹ, lọ síbàdàn. Tó bá bí ẹ dáa, tó bá jẹ́ ìyá àti bàbá ẹ ló bí ẹ, lọ síbàdàn. Ìwọ sọ pé àwọn ọmọ Ìbàdàn à lo POP. Ìlú òyìnbó gan ṣáà ń lo POP ní pákó pákó, tẹ́ pé tó bá ń rìn lórí, tó bá ń rìn gan, ìgbà míì gan máa dàbí pé fẹ́ jábọ́ lé wa lórí ni. Kí ni POP dà? POP ò fowó. POP tẹ́ pé gbà míì gan ó lè wò dànù, kó pa yín dànù. Ọmọ òṣì, àwọn ọmọ òṣì, àwọn ọmọ ọ̀ràn kíran, wọ́n ń sọ̀rọ̀ sí wa. Wọ́n mojú ọ̀rọ̀ láàrí tó sọ̀rọ̀ ẹ̀dọ́lá níyọnu. Imagine, lẹ́nu ẹ̀ Portable sórí màá wá ṣe pé gbogbo ọmọ ìlú òkè tó bá fẹ́ Portable, ẹ̀ ní sóríire. Wàhálà, ẹ̀ ní sóríire, orí burúkú lẹ máa ṣe, especially ẹ̀yin ọmọ Ìbàdàn àtọmọ Ọ̀yọ́. Ìwọ àtọmọ ọmọ òṣì, ọmọ dámì yẹn sórí Àṣàbí. Wàhálà, ìjọ tó bá tún wá fún ẹ, tó bá ṣe nonsense, máa jáde fún ẹ direct ni. Ìwọ náà ń bímọ òṣì jọ, ẹ ń bímọ wèrè jọ, ẹ fi ń derú yẹn mọ́lẹ̀. Ní ìtí ẹ̀rẹ́yàn gidi bímọ fún kí n fi dè mọ́lẹ̀. Ẹ̀yin ọ̀lẹ, olè, àwọn obìnrin olè, àwọn obìnrin tó ń bobìnrin lójú jẹ́, àwọn ọmọ olè, àwọn ọmọ olè, àwọn ọmọ tó yẹ kó ṣiṣẹ́ apá wọn. Tó bá fi dídé mi, ọkùnrin máa lélẹ̀. Tó bá yá ń sìn, àwọn obìnrin gan wá máa ní pé wo hard working woman, wá work out kúrò nínú marriage tó níṣẹ́ gidi lọ́wọ́. Wọ́n ń lo kìkì gbogbo ẹlẹ́, gbogbo kádàrá yẹn ní Portable ń lò tẹ́ bá mọ̀. Bẹ́ẹ̀ wá ìjì nìkan lè ò lè lo ògùn ẹ̀ torí pé ọmọ yẹn ti wà ń bẹ̀ fún un. A máa fẹ́ fún un títí títí tó fi ṣe dé part 10 lánàá. Imagine, wọ́n sọ pé kíru Portable mi mọ̀ nǹkan tó dé tí àwọn ọlọ́pàá gun ò ti gbé látànà, tó sọ pé tó ní pé threesome ni wọ́n ṣe fún ọba àná tó fi wàjà. Ṣé eré yín obìnrin, ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́ bá ti ní boyfriend kan, ẹ máa máa sọ past yín fún olórí burúkú tó ń bá yín sùn nísìn. Gbogbo àṣírí tí Dami ti sọ fún Portable nìyẹn ló ń sọ jáde yẹn. Tẹ́ bá ti wà lórí, tó bá ti wà lórí yín báyìí, àbó orí kan tó ṣẹlẹ̀ ní past mi ni, àbó orí kan tó ṣẹlẹ̀ ní past mi, ó wà náà sítorí gbogbo yín ti dàrú. Portable, jẹ́ kó jẹ́ first and the last. Ìjọ tí bá tún gbọ́ pò dárúkọ Ìbàdàn.
Pé wọ́n ò ní POP. Kí ni POP yẹn gan dà? Kí ni nǹkan náà? Kí ni sìmẹ́ǹtì lásán tó yẹ pé bọ̀bọ̀ kan tó jẹ́ skit maker ọwọ́ òòlù ní last month tó yẹ pé Ọlọ́run ló yọ, tó yẹ pé Ọlọ́run ló yọ. Ìyẹn wà ní bàbàrà, ìyẹn ní bàbàrà. Àti Dami náà, ẹ ó ra mọ́tò fún ìyàwó ẹ o, ó ra mọ́tò fún ìyàwó ẹ, òun wá ń gbọ́kadà kiri. Ṣé ó mú ẹ níyàwó ni? Ṣé ó wà ń bẹ́ẹ̀ gba tí Portable tí ò ní nǹkan kan? Bẹ́wàjì ló wà ń bẹ́ẹ̀ náà. Even nǹkan kó gbé new car 2025 fún, ó deserve ẹ̀ náà. Àbẹ̀wò lórí burúkú, ẹ̀yin ọmọ òṣì, ẹ̀yin ọmọ olè olè. Dami àǹkó ẹ lọ wá iṣẹ́ ṣe. Dami, go back to school, go back to school. Lọ bẹ̀rẹ̀ láti A for apple, B for baby, C for cat. Kó get out kúrò lórí social media. Aláìlójútì, aláìníròònù. Àṣàbí, ṣèbó ti rí gbogbo ẹ̀sìn tí Portable fún yìí Dami ṣe látànà. Ìwọ náà lọ ṣe slice mistake, kó tún lọ lóyún olórí burúkú kan máa ṣe fẹ́ mi tí ó kìkì ò bá kiss mi báyìí, àbáyé kiss fẹ́ bàjẹ́ ni, àbáyé kiss fẹ́ bàjẹ́. Ẹ̀yin olè òṣì. Tí Portable ò bá ṣoríire, sẹ́yìn lè fẹ́ ni? Ó lè pè yín kẹ́ tí ẹ̀ dáhùn ni oko lẹ́ máa sọ̀lù. Ẹ̀yin ọmọ ọ̀ràn kírun, ẹ̀yin ọmọ òfò, ẹ̀yin lẹ jẹ́ kí olórí burúkú ọmọ òṣì, ọmọ tí ò níran yẹn kó máa sọ̀rọ̀ sí wa ń bàdàn. Kí ni POP? Kí ni kíní kan? Ìlú òyìnbó nìyẹn. Ẹ tẹ igi lọ́ fi demarcate gbogbo inú ilé. Tẹ́ bá rárá máa sọ̀rọ̀ gan, oníbọ̀ yín gan máa gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ẹ ṣe rẹ̀. Portable, jẹ́ kí eléyìí jẹ́ first and the last. Tó bá tún wá fún Ìbàdàn, tó bá tún wá fún wa, ayé ẹ máa takú ni, ayé ẹ máa takú, ayé ẹ ó máa takú ni. Ọmọ òṣì, olórí burúkú, nonsense, wèrè dìgbòlugi, ọmọ òṣì, ọmọ òfò, ọmọ rádaràda.